Yorùbá ló sọ wípé àní awífúnni kó tó dání, ó ní àgbàjàkadì ni. Ọjọ́ kìíní àná rèé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ipa wo ni Sheikh Fọlọ́runṣọ́, ipa wo ló kó nínú ọ̀rọ̀ yìí? Ipa wo ni ajígini arìngíní arìngínigíní wọ́jà, ipa wo ló kó nínú ọ̀rọ̀ yìí? N tà ń sọ nìyẹn. Ẹ̀yin táyé ń wò tẹ́lẹ̀ wà wájú, ẹ máa kírun, ẹ máa pèrún, àwọn kò mọ̀ gbèrún lẹ́yìn yín, irú yín. Wọ́n kà yín ẹ̀ pé wọ́n tiẹ̀ wá kà wọ́n ẹ̀ pé wọ́n lẹ́yìn ló kù wájú tani àti tani. Àlẹ́nikẹ́ni sẹ́ tó bá fi rárá ẹ̀ hàn gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn kan, ó gbọ́dọ̀ ní ìwà tó dáa. Ìṣesí àti ìhùwàsí ẹ̀ ó gbọ́dọ̀ lè attract ẹlòmíì láti sọ pé ah, láti wò dájúdájú pé ẹni yìí lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ọba nísìn, láti lè sọ pé alẹ́ ni yìí, ah, ènìyàn Ọlọ́run ni. Táwa lè ènìyàn Ọlọ́run? Báwo la ṣe lè jẹ́ ènìyàn Ọlọ́run? Nínú ìhùwàsí, nínú ìṣesí wa àti ìsọ̀rọ̀ sí wa la gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run. Lọ́jọ́ kìíní àná tí àwọn èèyàn ń dáàbò Àgbàlá Gabriel lọ́tún lọ́sì, left and right and center, left right, left right, up down, center, gbogbo ẹ̀. Ẹ̀ẹ̀kọ̀ kọ́tẹ́ ẹ̀ kó wọ coma, ẹ̀ẹ̀kọ̀ kọ́tẹ́ ẹ̀ wọ depression. Ẹ ṣáà ń ṣe tiyín ni, ẹ̀ ń kó fún, ẹ̀ ń kó fún. You people were happy doing it. Àbí? You people were happy doing it. A rí àwọn tó jáde nígbà yẹn tó sọ pé ha, tó jẹ́ mùsùlùmí o, lára mùsùlùmí tó sọ pé àánú ẹ̀ bá má jẹ́ ká ṣe báyìí, ọ̀rọ̀ yìí ẹ má jẹ́ ká gbégbá báyìí ṣe ń gbégbá yìí, tó tún sọ̀rọ̀ gbogbo ẹ̀ la máa yànnàná. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣó Olúṣọlá Yusuf mo rí tó ṣe ní about 4 days ago àbí nǹkan, mo ní mo tiẹ̀ fẹ́ wá sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀, mo wá tún change mind mi. A sì máa mẹ́yẹ bọ̀ wá torí ẹ̀, ó lè má ṣe òní, ó sì lè jó ní bí time bákòókò bá ṣe gbà wá láàyè ni. Torí ìgbà míì máa ń wà, ọ̀rọ̀ máa ń wà kò ní sáyè, ìgbà míì ààyè máa ń wà kò ní sọ̀rọ̀. Antecedent àwọn méjèèjì yìí lórí ìkànnì yìí, ìjọ fìyè fọlọ́run. Ṣé Ọlọ́run àlá tẹ́ ń sìn, tẹ́ ń ké pè, tẹ́ ń ṣojú ẹ̀, ṣé bó ti rán yín nù? Èmi fẹ́ béèrè ni o, ṣé bó ti rán yín nù? Ò ń bọ̀, mi ò tíì dé. Ọlọ́run ò fábòsí. Ẹgbọ́n àbẹ́ ìdáhùn, Ọlọ́run ò sí di àbòsí. Lẹ́nu ìgbà tí àwọn èèyàn jáde, ṣé ọjọ́ mélòó wọ́n ti ṣe fún ajígini arìngíní arìnginigini wọ́n jà, táwọn èèyàn tí wọ́n ti ń bá bẹ̀bẹ̀ kiri, àwọn ọ̀dálẹ̀ dáalé, àwọn alábòsí ẹ̀dá, àwọn tọ́lọ́run ò jọ, Ọlọ́run ò jọ yín. Mélòó ṣó mélòó náà ti ṣe fún ajígini tí wọ́n ti ń bá ajígini bẹ̀bẹ̀? Mufti Manchester fúnra rẹ̀, ọ̀rọ̀ tí kan òun àtolúṣọlá, ọ̀rọ̀ sì máa kàn òun títí ẹ̀ ayé. Iṣẹ́ ọwọ́ Mufti Manchester lórí ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí ò mọ̀. Èyí tẹ́ wà lórí TikTok, torí ẹ̀ ló jẹ́ ń tan TikTok, torí tí bá ń sọnù kẹ́ mọ́ èmi. Tó bá jẹ́ pé mò ń try láti go astray, So that you people can máa call me back. You call me to order. Torí ẹ̀ mo ṣe tán TikTok, torí ní gbogbo ọgbà yẹn, ojoojúmọ́ ni wọ́n wá ń ṣe live lórí TikTok. Èmi náà ṣe tán TikTok báyìí, àmọ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀ọ̀ ló jẹ́ kí n sọ pé ẹ̀yin àyín tẹ́ wà TikTok àṣẹyìn náà, ẹ gbọ́dọ̀ já sí, torí pé gbogbo ìgbà tọ́rọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ náà, orí TikTok wọ́n ti wá ṣèpàdé, wọ́n ti wá ṣèpàdé ọ̀tẹ̀. Èyí gbé mi sókè, ó yá gbé mi sílẹ̀, kò sẹ́ni tí òun àwọn àáfàá ní nǹkan tó yẹ kó wà kó mọ kọ́mọ ní kéwú, wọ́n fọ ní wọ́n fi lé kéwú lẹ̀, wọ́n máa ń gọ́sì, wọ́n máa ń sọ̀rọ̀ kátakátá lórí TikTok, wọ́n wá ń dá sọ̀rọ̀. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Èèyàn tiẹ̀ máa ń fi ìbẹ̀rù Ọlọ́run kún gbogbo ohun tí èèyàn bá ń ṣe. Bíbélì sọ wípé ó ní the fear of God is the beginning of wisdom. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Èèyàn máa ń fi ìbẹ̀rù Ọlọ́run sí nǹkan pé, ah, Ọlọ́run kí ní yìí, èèyàn fi ń wo rẹ̀. Wọ́n ní kẹ́ ẹ tó dọ́mọ ẹyẹ lóró, ẹ̀ ṣe kọ́kọ́ fi òkúta yẹn, catapult yẹn, ẹ fi dọ́ra yín wò, báwo ló ṣe rí lára, ó sweet tàbí. Ṣùgbọ́n ó ṣe wá láàánú pé gbogbo àwọn kan nínú àwọn tó pera wọn lólórí ẹlẹ́sìn mùsùlùmí, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run, wọn ò fi ìbẹ̀rù Ọlọ́run kún gbogbo nǹkan ṣe lásìkò yẹn. Èmi dẹ̀ ti sọ fún yín, àwọn tó mọ̀, tó follow ètò mi dáadáa, wọ́n mọ̀. Èmi ti sọ ṣáájú, mo ní Ọlọ́run ọba mi ò sí ìdí àbùsí. Mo ní tó bá pẹ́ bó bá yá, àlà ló sì máa fokú ọ̀lẹ hàn, pé tó bá pẹ́ bóyá, àṣírí àwọn nǹkan kan padà tú sí wa lọ́wọ́. Àṣà Ọlọ́run àtijọ́ ni mo ń pẹ́ kó tó dájọ́. Àṣọba mi yá gbó yá jù, ọkùnrin ogun, ògbéni níjà kẹrù ó bo níjà, kábíyèsí. Àṣẹ ò kúrò lórí tí àṣẹ ò yí padà, àṣẹ ò lọba lánàá, ọba lónìí, ọba títí ráyé ànípẹ̀kún, ọba tó dá mi, àlọ́ba tó ti mọ̀ mí kó tó mọ̀ mí, ó mọ̀ mí tó kébi gan tó mọ̀, ó tún wá mọ̀ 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 mi, kí mọ̀mọ́ mi lè mọ̀ wípé òun sá lọ lọ́wọ́ ọba. Ọlọ́run ọ̀kan yìí náà ni ìbẹ̀rẹ̀ àti òpin, alpha àti omega tí ò yí padà. Ọba tó bá lòun dé, ta ló lè sọ pé ọba mi ò dé? Ọba tó bá ní bẹ́ẹ̀ ni, ta ló lè yí ohun rẹ̀ padà pé bẹ́ẹ̀ kọ́? Kò tún sí orúkọ míì lẹ́yìn orúkọ Ọlọ́run ọba. Kò sí ọba míì lẹ́yìn Ọlọ́run ọba. Kò sí agbára ayé kan tàbí agbára ọ̀run kan tó tún ju agbára Ọlọ́run Elédùmarè lọ. Ta ni ènìyàn ẹlẹ́ran ara níwájú ta ni? Ọlọ́run adákẹ́dájọ́. Mo máa ń sọ fún yín, ṣé rí abatẹnijẹ́ afapá dìbò tiẹ̀ mọ́lẹ̀, abatẹnijẹ́ o, ìgbà tí o bá ti dẹ́kun àti ìbànújẹ́, Ọlọ́run ẹ̀san wa máa ké o. Mo ní gbogbo ìwọ abatẹnijẹ́ tó ń fi àpáàdì tó fi bo tiẹ̀ mọ́lẹ̀, níjọ́ tó o bá ti wá lọ dẹ́kun àti ìbànújẹ́, Ọlọ́run ẹ̀san mi á sì wà á ké. Ọlọ́run mi ó tún wá gbé ọ níjà, ẹ̀rú tún wá mọ ọbọ̀ pọ́lọ́run mi ò gbé ní níjà kẹrù ó mo níjà ò mọ̀ túmọ̀ ẹ̀ ní kẹrù ó mo níjà pọ́lọ́run ọba mi lè mọ̀ wá pọ́dún òsì wà rán tó bá yà pò wá ní ìwọ Ọlọ́run, dákun bá ń dáríjì wọ́n. Màá play voice note kan fún yín. Nínú voice note yẹn, á wà tẹ̀síwájú ní àwọn shows méjì, a máa ṣe flashback fún wa.
Ẹ kalẹ́ àbí ẹ máa wà ní ọ̀sán ní ọ̀dọ̀ yín. Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú ètò, ẹ kú bó ṣe ń lọ. Ó yẹ kí n ti pè yín.
Ṣẹ́mi tó ń pè tó ń sọ̀rọ̀ yẹn, Mufti Manchester ló sọ̀rọ̀.
Bọ̀ màá sì pè yín.
Àbòsí náà la bá ń bẹ̀ wọ́n.
Ọ̀rọ̀ tí tó sọ.
Ọ̀rọ̀ tí tó sọ.
So bọ̀ mo fẹ́ sọ nǹkan, ó yẹ kí n ti sọ náà tẹ́lẹ̀, bọ̀ ẹ jẹ́ kí n fi opportunity náà, ẹ jẹ́ kí n fi sọ. Ẹni pé mi ti máa ń sọ nípa ọ̀rọ̀ àfáàjìdì.
Bá jẹ́ pé ẹ lè lo platform yìí láti pé kí àwọn èèyàn má sọ nípa Ajígini pẹ̀lú Muyideen mọ́, torí nípìnlẹ̀ Muyideen, ẹ̀sìn ló pa Ajígini àti Muyideen pọ̀. So gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ nípa Ajígini yẹn, tí wọ́n bá ti ń pe àwọn yòókù mọ́, pé àwa yòókù mọ́ Muyideen, kò ń ṣe bíi titi Ajígini. So ẹgbọ́n nǹkan tí Muyideen náà, ẹgbọ́n nǹkan tó sọ, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ lábẹ́ nǹkan tó sọ yẹn. So bọ̀ tó bá tásìkò, èmi á bá yín sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìsinmi òní.
Àwa nìyẹn.
Ok ma, bye.
Message tí Mufti Manchester tó send sí mi nìyẹn, voice note nìyẹn, wípé inú wọn bá dùn kémi lo platform mi kí n sọ pé kó mọ́ sọ̀rọ̀ sí ajígini arìngini arìnginiginiginì wọnú gọ́tà, arìnginigini wọnú sọ́kàwé tó ti lulẹ̀, àti Ṣèyíkì Fọlọ́nṣọ́ tó pẹ̀lẹ́ ní Ṣèyíkì Fọlọ́nṣọ́ yẹn, pé kí n má sọ̀rọ̀, ká má kí n lo platform kí n sọ pé kó má sọ̀rọ̀ sí mọ́. Òun gangan fúnra rẹ̀ ti gbàgbé wípé lọ́jọ́ kìíní àná nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, he was going from one platform to another. He was going from one platform to another, tó lọ ń gbẹ́nu ẹ̀ nígbèkúgbè bí Níkẹ́ Pópóọlá, àbí kí ló jẹ́ ẹ Níkẹ́ oyè Pópóọlá oyè Níkẹ́ lórí TikTok, tó ṣe ń dá topic ilẹ̀ lọ́tún lọ́sì ni wọ́n ń rún ẹyin mọ́ báyìí tí wọ́n ń jẹ́ báyìí bí bọ́ọ̀lì, bí bọ́ọ̀lì àtẹ̀pà, tí wọ́n ń rún yín mọ́ báyìí, àbí bí pọ̀nmọ́ funfun pọ̀nmọ́ pọ̀nmọ́ yíbò tán ti dà sínú ọ̀gbọ̀lọ̀ tẹ́ ẹ rún yín mọ́ bí iṣan. Ẹ ti gbàgbé. Saheed Shittu náà, wọ́n gbé sókè ìjọ kan tó náà ń jábọ́, tó náà sọ, tó ń sọ kọ̀kọ̀kọ̀, tó náà sọ tẹnu ẹ̀. Àbẹ́ èrò bá àmọ́ ni gbogbo yín pátápátá. Ìwọ Mufti Manchester, tó mọ iye ìgbà tó ń pè wọlé, ṣé ọmọ orí ṣó tó pè wọlé sí, ṣé ọmọ iye ẹ̀mẹ́nu tó pè wọlé, jumping from one place to another, but then ó pè wọlé sórí ṣóò kan kó ní ẹjọ́ torí tọ́lọ́, ẹjọ́, ẹ jẹ́ ká fi Pastor Gabriel sílẹ̀, ẹjọ́, ẹ jẹ́ kó yanjú ẹ̀. Ara nǹkan tá à ń sọ ni ó wá dùn yìí sìn, ó ti sáré dùn yìí. Ọjọ́ mélòó lẹ́bi ṣe ṣó wọ́n fi ṣe ṣó fàájì kínní tẹ̀tí sáré wọnú inbox kiri, tẹ̀tí drop WhatsApp ẹ̀, tẹ̀tí drop message sórí WhatsApp. Ọjọ́ mélòó lọ́ ṣe mí ní wọ́n fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sórí ajígini? Ṣé ẹ mọ iye ìgbà tẹ́tí ṣe fún Muyideen ẹ̀ fún Àgbàlá Gabriel? Ẹ̀rọ pọ́mọ kékeré ni, ẹ̀rọ èjì ẹ̀, ẹ̀rọ wípé níta ìṣe fún Àgbàlá Gabriel ó lè affect ẹ̀, ó lè affect health ẹ̀. Ẹ̀rọ pé níta ìṣe yìí ṣé kò ní affect ministry ẹ̀? Ẹ̀rọ. So payback time ni. Ẹ ò tí ì rí nǹkan kan, ẹ ò tí ì rí nǹkan. Ọlọ́run báyìí ló fi ẹfun yín sí wa lọ́ba tá à ń ra kọ́lọ́mọ́jò fọ́, ọlọ́mọjò fọ́ lókù báyìí. Àdúrà kó mọ̀ fọ́ lókù tẹ́ ẹ mọ̀ gbà báyìí. Tọ́lọ́ náà ti kẹ́kàn yín, ó ti kẹ́kàn wọn lé alọ́ ká mọ̀ ọ̀rọ̀ aroboro wà mọ̀ ọ̀rọ̀ báyìí. Ẹ tó bá wà á tún rìn mọ́, á tún tún kọ́ mọ̀ fọ́ ló wa, kọ́ mọ̀ fọ́ sí wa lọ́wọ́ lọ́mọ àkùkọ láwọn ó ṣàánú wa. Ọlọ́run má mà jẹ́ kíkiri ìyọ̀ mọ̀ fọ́ sí wa lọ́wọ́, ṣàánú mi o. Nígbà yẹn kò sí, nígbà tí Alhaji Sheikh Akéwùgbà Gold tí bàbá jáde síta, torí a rí nínú àwọn mùsùlùmí tó sòótọ́ ọ̀rọ̀ o, Sheikh Akéwùgbà Gold, ọmọ Akéwùgbà ẹrú, wọ́n ṣe ṣó, wọ́n sọ̀rọ̀ pé ha, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, pé Muyideen tẹ́ ẹ wá ń torí ẹ̀ dá gbogbo wàhálà ẹ̀ sílẹ̀, Muyideen gan, Muyideen gan o kò ní làákàyè kíní. Ó ní bó ṣe sọ́ngbà yẹn, mò ń bọ̀ kí wọ́n tiẹ̀ sọ ná pé kò lẹ́sìn pé à ó wá torí ẹ ní sùúrù, kò tí ì tó báyìí. Aláwọn ká má sọ pé ẹ̀sìn kan a fẹ́ máa bà kan jẹ́ fún kan, ẹ jẹ́ ká wà láàfíà.